They say it's either you go hard or you go home. You get money or get lost. It's so cold out here, we ain't joking, fam. High blood, kí ló ń jẹ́ high blood? Ṣé oil àti blood relate ni? Mo lọ bá wọn money, mo bá.
You are listening
Money no go sweet for who no dey. Baba God fún mi client máa mú lóté. Tó máa gbé dúró tó lówó bí Dangote. Tó máa fún ní lẹ́gọ̀fà tó máa kúrò ń bẹ̀. Money no go sweet for who no dey. Baba God fún mi client máa mú lóté. Tó máa gbé dúró tó lówó bí Dangote. Tó máa fún ní lẹ́gọ̀fà tó máa kúrò ń bẹ̀. Ìbílẹ̀, hope say you dey get money. Hope say you dey get money. Aboki, hope say you dey get money. I hope say you dey get money. To my Igbo boys them, hope say you dey get money. Hope say you dey get money. If it's not making money, it's not making sense. Hope say you dey get money. I like don't trust me, I like trust yourself. If you don't like me, I like fuck yourself. Ẹ fi mi lẹ̀, ẹ kọjú sí mi 10 lẹ́sẹ̀. Now only me waka come ọgbẹ́ni one yourself. Tọ́ba láwọn yìí lẹ́sẹ̀ fún wọn pa wá sí. Àwa ti graduate, àwọn ṣe matric. Kò lè yẹ gbẹ́rì wọlé mọ́kọ́ táwa tí. Kọ́ ní jújú mo lo Africa magic. Torí mo cash out, wọ́n lè ké máa boss mi. Wọ́n ní kí ṣe English rap, mo náà yé máa force mi. Mo join force, àwọn king wọ́n join force mi. Wọ́n ní kí n accelerate kí n tẹ clutch mi. Sábà lẹ́mi mọ́ gidi máa ta padà bí ẹ̀bà Ibo. I keep it real for the streets pẹ̀lú àwọn ọmọ yìí kò. Ọkú, I am not your ẹrú kú, mi ò ṣe Jesus Christ, èmi jẹun kó kú. Money no go sweet for who no dey. Baba God fún mi client máa mú lóté. Tó máa gbé dúró tó lówó bí Dangote. Tó máa fún ní lẹ́gọ̀fà tó máa kúrò ń bẹ̀. Money no go sweet for who no dey. Baba God fún mi client máa mú lóté. Tó máa gbé dúró tó lówó bí Dangote. Tó máa fún ní lẹ́gọ̀fà tó máa kúrò ń bẹ̀. Ìbílẹ̀, hope say you dey get money. Hope say you dey get money. Aboki, hope say you dey get money. I hope say you dey get money. To my Igbo boys them, hope say you dey get money. Hope say you dey get money. If it's not making money, it's not making sense. Hope say you dey get money. Wọ́n sì bí ọmọ àlè, bèrè mi ní máa lè, bèrè lọ́wọ́ àwọn promoters tó ti bá mi pàdé. 3 million for Ibadan don do me, 500K UK, you no do me. Mi ò like fake life, mi ò like fake life. Tó bá ti lómi lọ́wọ́, man, it's time to say bye. Red body tó wà lórí fóònù ẹ̀ wò dáadáa. Kí làwọn òyìnbó ṣe fún ro dáadáa. Àlejò làlákàn fi ṣẹ́rì bọ̀ torí mi ò pé àkọ́tọ̀ bá súnmọ́ láyọ̀ òun lára fi ṣe pray tí mo gbà tí mo pray fọwọ́ tó tí mo ti pay. Kò ní dá fún church man lẹ́yìn kan omi ti pay. Chilling, chilling. Wo bàbá gbàgbé. International recognition. Wo bàbá gbàgbé. Ṣé ẹni màá mi máa jẹ? Wo bàbá gbàgbé. Kí láàmì máa jẹ? Wo bàbá gbàgbé. Money no go sweet for who no dey. Baba God fún mi client máa mú lóté. Tó máa gbé dúró tó lówó bí Dangote. Tó máa fún ní lẹ́gọ̀fà tó máa kúrò ń bẹ̀. Money no go sweet for who no dey. Baba God fún mi client máa mú lóté. Tó máa gbé dúró tó lówó bí Dangote. Tó máa fún ní lẹ́gọ̀fà tó máa kúrò ń bẹ̀. Ìbílẹ̀, hope say you dey get money. Hope say you dey get money. Aboki, hope say you dey get money. I hope say you dey get money. To my Igbo boys them, hope say you dey get money. Hope say you dey get money. If it's not making money, it's not making sense. Hope say you dey get money.
You are listening on loadednaija.com.
Ìbílẹ̀, hope say you dey get money. Hope say you dey get money. Aboki, hope say you dey get money. I hope say you dey get money. To my Igbo boys them, hope say you dey get money. Hope say you dey get money. If it's not making money, it's not making sense. I hope say you dey get money.